Wàsíù Àyìndé mọ̀ tó ti dán bẹ́bẹ́ ńlá wò pẹ̀lú Pasuma, ọ̀gá ńlá fújì ó sẹ́yìn náà ti rí gbọ́ pẹ̀lú fọ́nrán eléyìí tó tún káàkiri orí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí lohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ó tọ́. Ariwo Bàbá Ìjẹ̀ṣà, kí ló tó ń ṣẹlẹ̀ làwọn èèyàn mọ̀ tó ń pa lórí ayélujára. Ǹjẹ́ iná tó ti rí fọ́nrán eléyìí táwọn èèyàn tó ń gbé káàkiri àtàwọn ọ̀rọ̀ ńlá tí wọ́n kọ sábẹ́ rẹ̀ ìlà tó ní ká mú wá sétí ìgbọ́ yìí náà nípa Bàbá Ìjẹ̀ṣà o. Saheed Balogun, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa eléyìí tó ti fìgbà kan jẹ́ ọkọ fún Fathia Williams, èyí tó lùsì ìyá rẹ̀ láìpẹ́ yìí. Ǹjẹ́ ti gbọ́ àṣírí ńlá kan tó tún nípa bá mi Wàsíù Àyìndé o àti aya rẹ̀ wà láìpẹ́ yìí níbi ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó lọ sí lórí TV Oyinmọmọ? Òun la tún ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà. Ẹ farabalẹ̀ kẹ́ fìdí lé nǹkan kẹ́ sì jẹ́ gbádùn ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà làwọn èèyàn mọ̀ sí tó ń jẹ́ lẹ́nu yànmọ̀yànmọ̀ lórí ayélujára báyìí. Ẹ gbọ́, kí ló tún ṣe Bàbá Ìjẹ̀ṣà lẹ́yìn ìgbà tó ti ti Ìgangan tẹ̀wọ̀n agbófinró fi pamọ́ sí pẹ̀lú ẹ̀sùn tó fi kàn án? Níṣẹ́ làwọn èèyàn mọ̀ gbúrò Bàbá Ìjẹ̀ṣà mọ́. Bàbá Ìjẹ̀ṣà ò grant any interview. Bàbá Ìjẹ̀ṣà kò wọ́n lórí tẹlifíṣàn pẹ̀lú sinimá eléyìí tí máa ń ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn oníròyìn tí wọ́n láwọn fẹ́ bá sọ̀rọ̀, Bàbá Ìjẹ̀ṣà mọ̀ bá kankan sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn TV station tó ń sàní kó wá, àwọn fẹ́ fọ̀rọ̀ wá Bàbá Ìjẹ̀ṣà lẹ́nu wò, kò grant interview ẹnì kankan. Èyí tó wá ká àwọn olólùfẹ́ rẹ̀ láyà bàbàǹbà tó kọ wọ́n lóminú ni wípé kí ni tó ń ṣẹlẹ̀ tó ò bá tiẹ̀ grant interview, tó ò yọjú, tá a gbóhùn rẹ̀ lórí ayélujára láti ìgbà tó ti tẹ̀wọ̀n dé? Níṣẹ́ ló yẹ ká ti máa rí ọ padà nínú sinimá àgbéléwò lóríṣiríṣi tọ́. Ṣùgbọ́n tó àwọn olólùfẹ́ rẹ̀ tó ń béèrè ni wípé àbí àwọn òṣèré ẹlẹgbẹ́ rẹ̀ náà wà tún wá pèsè eré mọ́ ni? Ǹjẹ́ lẹ́yìn ọ̀wá tún wá ka alákàjò báyìí nígbà tí Bàbá Ìjẹ̀ṣà ti dé? Níṣẹ́ ló yẹ ká ti mọ̀ rí, kódà tí ò bá tiẹ̀ jẹ́ sinimá, níṣẹ́ ló ti yẹ ká tiẹ̀ mọ̀ rí àwọn skit kéékèèké kan báyìí làwọn èèyàn máa ń parí lórí ayélujára pé tọ́ ojú Bàbá Ìjẹ̀ṣà ọmọ hàn níbi gbogbo mọ́, àti fíìmù ni o, àti skit ni o, àti interview àti ẹ̀gbúrò rẹ̀. Làwọn kan bá wí pé tọ́ bóyá ilé-ẹjọ́ ò tí ì fún láǹfààní àti máa kópa padà o, tàbí kó jẹ́ wípé òfin àwọn ẹgbẹ́ òṣèré tíátà wọn ò mọ̀ fààyè gbà á láti bẹ̀rẹ̀ eré padà. Bẹ́ẹ̀ làwọn míín wí pé kò sẹ́ni tó fẹ́ bá Bàbá Ìjẹ̀ṣà ṣeré papọ̀ lásìkò yìí, kó mọ̀ já sí wípé bóyá táwọn bá fi sínú eré, táwọn èèyàn bá kẹ́fìn pọ̀ wọ́n bẹ́ẹ̀, wọn ò ní wo sinimá àgbéléwò náà ní tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń fi mú fínlẹ̀ pé kí ni tó ń ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà Ọlárẹ̀wájú Omiyinka? Ṣé bí gbajúgbajà òṣèré wa ni, àtìgbà tó ti ti ẹ̀wọ̀n dé ńlọ yẹ ká ti máa rí padà nínú sinimá, ló yẹ ká ti máa rí padà nínú àwọn skit kọ̀ọ̀kan, ṣùgbọ́n tá àrò ṣeré yìí o. Èyí lọ́mọ̀ kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ lóminú tí wọ́n sì fi ń béèrè ìbéèrè pé bo Bàbá Ìjẹ̀ṣà wà, kò bọ́ síta bẹ́ẹ̀ láti ẹ̀gbọ́ kó sọ̀rọ̀. Èyí lohun tó tún lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn èèyàn sì ti ń lu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ bá wa fi nọ́mbà rẹ̀ síta, ẹ tẹ̀ já bí léèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan bí kò bá tiẹ̀ lè yọjú síta. Ṣùgbọ́n ọmọkùnrin kan ló dáhùn lórí ayélujára pé òun ò rò wípé Bàbá Ìjẹ̀ṣà wà lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́, pé ó lọ fún ìsinmi ráńpẹ́ ní òkè òkun. Bẹ́ẹ̀ làwọn mìíràn ń wí pé bí Bàbá Ìjẹ̀ṣà bá tiẹ̀ travel, níṣẹ́ ló tiẹ̀ yẹ kí news àbáwọn blogger kan ti gbé jáde pé níṣẹ́ ni kò sí lórílẹ̀‐èdè yìí o. Bẹ́ẹ̀ lẹlòmíràn wípé Bàbá Ìjẹ̀ṣà ń bẹ lórílẹ̀‐èdè yìí, ó kàn fi ara rẹ̀ pamọ́ fún ìgbà díẹ̀ ní òótọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́tùn lósì, ilẹ̀ ti gbọ́ òun o. Bàbá Ìjẹ̀ṣà kò sí tó mú àlàáfíà ìní Bàbá Ìjẹ̀ṣà wà ó, ó kàn fira rẹ̀ pamọ́ fún ìgbà díẹ̀ ni o.
Èyí lohun tó ń lọ lórí ayélujára ta ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Ǹjẹ́ ẹ̀yin náà ti gbóhùn àṣírí èyí tí Saheed Balogun ètò ti fi ìgbà kan jẹ́ ọkọ adé orí Fathia Williams rí o? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn méjèèjì ò sí lọ́dẹ̀dẹ̀ ara wọn mọ́, tó sì já wípé ṣùgbọ́n níṣẹ́ ni wọ́n bí ọmọ fúnra wọn. Láìpẹ́ ní òṣèré yìí bọ́ sórí ayélujára fún ìfọ̀rọ̀wérọ̀ kan o, léyìí tó sì tú àwọn àṣírí kọ̀ọ̀kan eléyìí táwọn èèyàn di àwọn ọ̀rọ̀ ńláńlá kan mú níbẹ̀ o. Èyí là ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ tiwa náà. Láìpẹ́ yìí ni Saheed Balogun jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò tiẹ̀ mọ̀ wípé òun ní accident eléyìí tí ó ní agbára, tó sì já sí wípé hey, díẹ̀ báyìí ló kù o, òun ọ̀bà ré kọjá sọ̀run alákejì. Ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé nípa accident ọ̀hún, ṣe bí movie òun, sinimá àgbéléwò òun lòun kúkú ń yà, kọ́dà lásìn lókù tóun fẹ́ lọ yà ní Ẹ̀rìnjẹsà Waterfall. Sinimá tóun sì fẹ́ gbé jáde yìí, òun ti ná òbítíbitì owó lé e lórí o. Ó wí pé lóòótọ́ Ọlọ́run farahàn òun kó tó di pé òun gbéra, tóun travel, tóun lọ sí Ẹ̀rìnjẹsà Waterfall ní ọjọ́ náà, ṣùgbọ́n òun kọ tí ikùn ni, torí pé lóòótọ́ ọbẹ̀ Elédùà fi àmì hàn òun. Saheed Balogun ó wí pé hey, díẹ̀ ló kù òun ọ̀bà já sọ̀run alákejì, torí pé accident náà fatal, ó di dìgbàdìgbà wọ́n rush ẹ̀ lọ sí UCH o. Nígbà tí kò fẹ́ gbọ́ pẹ̀lú gbogbo òbítíbitì owó tí wọ́n ná lórílẹ̀‐èdè yìí, Saheed Balogun wípé Adérẹ̀mí aya ọ̀gá àgbà president wa lórílẹ̀‐èdè yìí ó ló ràn òun lọ́wọ́ o. Ó ló jẹ́ kó di mímọ̀ pé Balógun Saheed ò gbọ́dọ̀ kú, gbogbo tí ó bá ná òun ni ẹgbẹ́ kó dòkè òkun. Báyìí ló sọ, ó lóun ò lè gbàgbé Rẹ̀mí Tinubu o, aya ààrẹ wa lórílẹ̀‐èdè yìí. Ó wí pé òun ló ní ó yá dìgbàdìgbà kan gbé òun ro òkè òkun láti lọ gba ìtọ́jú tó péye. Ó ní àlàáfíà òun lónìí àti wíwà tóun wà láyé lónìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Rẹ̀mí Tinubu. Bẹ́ẹ̀ ló wí pé ohun kan máa ń bẹ̀ tóun ọ̀mọ̀ lè gbàgbé, bí gbogbo èèyàn bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa Wàsíù Àyìndé láìda, òun ò jẹ́ bá wọn sọ bẹ́ẹ̀ o. Báyìí ni òṣèré yìí wí pé ó ní sinimá kan tóun gbé jáde lọ́dún kan sẹ́yìn tóun pè ní Jẹun Sókè. Ó ní bá mi Wàsíù Àyìndé lọ san gbogbo owó ń pátá, ó ní ₦1 òun ò sí bẹ́ẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin pátápátá, gbogbo owó tóun ná sí sinimá òun pátápátá, Wàsíù Àyìndé ló mọ̀ san owó náà. Ó ní bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ti ń pariwo pé Wàsíù Àyìndé ní ahun, pé ahun yẹn pọ̀, ó ní tó kọjú sẹ́nìkan ẹ̀yìn lọ́mọ̀ kọ sẹ́nìkan, òun ò lè jẹ́ bá wọn sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló sì bẹ̀rẹ̀ sí ní sọ pé bá mi Wàsíù èèyàn dáadáa ni wọ́n, afúnimọ̀wò bẹ́ẹ̀, kódà bàbá aláàánú òun lòun tiẹ̀ máa ń pè wọ́n. Èyí lohun tó tún lọ lórí ayélujára tàtún ní ká mú wá sétí ìgbọ́ ẹ̀yìn náà, bí Saheed Balogun ṣe sọ̀rọ̀ nípa aya rẹ̀ wa ìyẹn Rẹ̀mí Tinubu àti ọ̀gá àgbà olórin fújì ní tí gbogbo ayé ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ bá mi Wàsíù Àyìndé. Ó ní bàbá aláàánú òun, òun ò sì lè jẹ́ gbàgbé wọn. Ìyẹn lórí TV Oyinmọmọ làníkà tó mọ wá sétí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa náà o. Ẹ jẹ́ ká mọ èròǹgbà tí yín lábẹ́ aláàríwísì, ìyẹn comment section, nípa ohun tí Saheed Balogun sọ yìí. Ǹjẹ́ yín náà ti gbọ́ ohun tó tún dá bá mi Wàsíù Àyìndé papọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú Alábí Pasuma, ọ̀gá fújì olórin ńlá ni? Hey! Àá, eléyìí mọ̀ tó kàn mọ̀mọ́, ọmọ tó kan jàngbọ̀n, ọmọ tó kan bámbárì báyìí. Níbi òde kan ni wọ́n mọ̀ ti pé Wàsíù Àyìndé, wọ́n fìwé pè gẹ́gẹ́ bí olórin ìwé kó wá forin yí àwọn sí o. Ṣùgbọ́n níṣẹ́ la rí ọ̀gá ńlá fújì náà níbi òde ọ̀hún. Lóòótọ́ òun ò mọ́ra orin wa o, ó wá fi ìjókòó lásán yẹ òlédè sí níbẹ̀ lọ́jọ́ náà ni. Wàsíù Àyìndé bá ṣáìtì Pasuma lọ́ọ̀kan, bó ṣe kọrin díẹ̀ lọ́ba, ọ̀gá ńlá fújì bọ́ bí ọ̀yà wa gba microphone, mo fẹ́ sinmi díẹ̀, ó yá wa bá ń gbé orin, ìwọ náà kọrin díẹ̀ lóde. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ pé bó la ṣe fẹ́ rí tí Pasuma ṣe fẹ́ blend papọ̀ mọ́ àwọn instrumentalist bá mi Wàsíù Àyìndé pẹ̀lú orin tiẹ̀ o, torí wípé Wàsíù Àyìndé ní ń kọrin lọ́wọ́ tó fi gbé microphone fún Pasuma o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Pasuma pàfọ́ọ̀mù dáadáa?
Àwọn instrumentalist, àwọn band Wàsíù Àyìndé, níṣẹ́ ni wọ́n gbárùkù ti Pasuma o, tí wọ́n sì gbárùkù tì débi wípé ẹ ò lè mọ̀ wípé kì í sáwọn band boys ẹ̀, kì í sáwọn band set ẹ̀ ni wọ́n play fún o. Ah! Ìfẹ́ ńlá yìí pọ̀ o láàrin bàámi Wàsíù Àyìndé àti Pasuma. Èyí làwọn yẹn sì tún rí tí wọ́n tún sọ pé àwọn ọmọọṣẹ́ Wàsíù Àyìndé, they are so professional débi wípé wọ́n tiẹ̀ lè blend papọ̀ mọ́ ohun Pasuma pẹ̀lú àwọn elégbè gan pàápàá. Níṣẹ́ làwọn ọmọ yìí gbìyànjú o, tí wọ́n sì gbé iṣẹ́ Pasuma gan yọ lóde ọ̀hún. Inú àwọn èèyàn dùn tí wọ́n sì fi tinútayọ̀ hàn bí Wàsíù Àyìndé ṣe gbé ẹ̀rọ gbohùngbohùn lé Pasuma lọ́wọ́ pé ìwọ náà wàá kọrin. Lóòótọ́, Pasuma kọ́ ni wọ́n pè, Wàsíù Àyìndé ni wọ́n pè lóde ọ̀hún, ṣùgbọ́n Pasuma ó wá fi ìjókòó yí olóde sí ní bá mi bá ní ó yá, gba microphone, ìwọ náà kọrin. Ó dẹ̀ blend papọ̀ mọ́ style èyí tí Wàsíù Àyìndé ti ń gbé bá ọ látilẹ̀ níbi òde náà. Tọ́ èyí la rí ta ní ká mú wá sétí ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ wa náà pé ìfẹ́ ńlá tó ń gbòòrò láàrin Pasuma àti Wàsíù Àyìndé, ìfẹ́ náà ò ní kú o láṣẹ Èdùmàrè. Ẹ ṣé púpọ̀ fún àsìkò yín o.